الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún àwa àforíjì lọ́dọ̀ ẹ̀, bẹ́ẹ̀ sì ni a tó wá ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run náà. Gbogbo ẹni Ọlọ́run ọba bá fi mọ̀nà kò sẹ́ni tí yóò sọnù. Bọ́lọ́run bá sọ ẹnìkan nù kò sẹ́ni tí yóò fi mọ̀nà, Ọlọ́run má sọ wá nù. A jẹ́ pé kò sí ọba kan àfi Ọlọ́run. A jẹ́ pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ní, ẹrú Ọlọ́run ní. Ìkẹ́ Ọlọ́run kó bá Ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá gbogbo àwọn sọ̀hábà, kó bá gbogbo àwọn tí wọ́n fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad tí a yóò fi máa jáyé. Akíra wa lórí amóhùnmú àwòrán ti TV Sunna. Akí gbogbo àwọn ẹni tí Ọlọ́run fi ṣe sábàbí tá a fi ń ríra wa, tá a fi ń gbọ́ra wa. A kí wọn, bẹ́ẹ̀ ni a ṣe àdúrà fún wọn. Ìhun tí wọ́n ń fi ọjà yìí rà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe ìta fún wọn. Gbogbo ohun tí wọ́n ń ná sí di ká lè máa ríra wa, ká lè máa gbọ́ra wa, Ọlọ́run kó ṣe ní ànábọ̀. Àdìpèlé ẹ̀san láyé, Ọlọ́run bá wa san wọ́n. Àdìpèlé ẹ̀san lálìkìyámà, Ọlọ́run bá tọ́jú ẹ̀ dè wọ́n. Wá jẹ́ Kẹ́mi wọn ó gùn, Kẹ́mi owó wọn ó gùn, kí wọ́n lè ṣiṣẹ́ náà pẹ́. Èyí tí a fẹ́ bára wa sọ ní àyájọ́ ti tòní náà ni ọ̀rọ̀ nípa àwọn ìyàwó wa, àwọn ìyá wa, àwọn ìyàwó ànábì wa tí wọ́n ń jẹ́ ìyá fáwa mùmìnì mùmìnà lápapọ̀. A ti sọ ọ̀pọ̀ lórí àwọn ìyàwó ànábì látọ̀dọ̀ ìyá wa Khadija fìdọ́dọ̀ ìyá wa Aisha. À ń bá lọ bẹ́ẹ̀, à ń bá lọ bẹ́ẹ̀, a wá forí ẹ̀ tì síbi ìyá wa torúkọ wọn ń jẹ́ Maimuna. Bára ni wọ́n ń jẹ́ lánàá kó tó di wípé wọ́n á fẹ́ ànábì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ìyá wa yìí, ó fi ṣaya. Léyìí títàn ń sọ fún wa wípé ìyá wa náà ní ń jẹ́ ìyàwó àfẹ́kẹ́yìn. Nínú àwọn ìyàwó ànábì tá a mẹ́nubà lónìí náà ni ìyá wa Kìbùtíyà, èyí tó bí ọmọ ọkùnrin fún ànábì tí ń jẹ́ Ibrahim. Ìyá wa yìí ẹ̀bùn ni láti ìlú Masari, ibẹ̀ ni wọ́n ti fún ànábì wá. Báwo ni ìtàn ìyá wa yìí ṣe lọ sí? Nígbà tánábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé lu Madina, tẹ́sẹ̀ wọn rinlẹ̀, àyà wọn balẹ̀, wọ́n ti jíṣẹ́ ẹnu ilé, wọ́n ti fọlé mọ́, wọ́n ti fọ Jẹ̀zíra Àrọ̀bíyà mọ́, ó di kí wọ́n dojú kọ ìta. Ànábì bẹ̀rẹ̀ sí máa fi lẹ́tà ránṣẹ́ sí àwọn lọ́ba lọ́ba, àwọn olóyè olóyè, àwọn ọba láàfin nínú gbogbo ìlú, ìbáà ṣe nínú àwọn ìlú Lárúbáwá, ìbáà jẹ́ ìlú tí kìí ṣe ìlú Lárúbáwá. Ànábì ń fi lẹ́tà ránṣẹ́ sí wọn, yàdí uhum ìlà ìbádàtìláhì liwáhídì. Ànábì ń kọ lẹ́tà sí wọn, ń pè wọ́n wípé ẹ wá ṣe mọ̀lẹ́, ẹ wá ṣẹ̀sìn, ẹ wá sin lọ́hun, ẹ wá sin lọ́hun ọba àṣọ. Wà ilà àkídàtìlì Islam, ẹ wá kájọ ṣẹ̀sìn Islam, àdìọ́kan Ìsìlámù òun náà ni ẹ wá kájọ lò, òun ló mọ́ jù. Nínú àwọn ẹni tí ànábì kọ̀wé sí náà ni Al-Muqawqis. Al-Muqawqis yìí azimu lẹ́kẹ́bùtì, àwọn ìran kan ń bẹ ní Mísírà, Kìbùtì ni wọ́n ń pè wọ́n. Àwọn ni wọ́n kù tí wọ́n ń ṣe Kírísítẹ́nì dòní nílùú Mísírà. Ìbẹ́nu wọn tó ti gba Islam, ìbẹ́nu wọn tó sì kù lérí ìlànà Kírísítẹ́nì tó sì jẹ́ wípé ọmọ bíbí Masara ni. Bàbá yìí òun náà jẹ́ abẹnugan ọba àwọn Kíbútí, àwọn ìran Kíbútí ní Masara lásìkò náà. Ànábì wá rán òjíṣẹ́ sí i. Ànábì kọ lẹ́tà, ó fi rán òjíṣẹ́ tó kọ rẹ̀ ń jẹ́ Hatibu bun Baltan. Èyí wáyé ní ọdún keje tí Ànábì kúrò nílùú Mọ́kà lọ sí ìlú Mọ̀dínà. Àyè ti gbà wọ́n gbà náà. Ànábì gbé lẹ́tà fún wípé ìwọ Hatam, ìwọ Hatib, wá lọ sílùú Masara, wá lọ fi lẹ́tà jíṣẹ́ fún Muqawqis. Kí lànábì wá kọ sínú lẹ́tà? Ànábì kọ síbẹ̀ wípé min Muhammad ibn Abdillah, látọ̀dọ̀ Muhammad ọmọ Abdillah lọ sí ọ̀dọ̀ Muqawqis Azimul Kipti. Ànábì pàtàkì ẹ̀, Ànábì bàbàrà ẹ̀. Bá a bá fẹ́ pèèyàn sí díẹ̀ sìn, à ń pèèyàn lórúkọ tí èèyàn ń jẹ́ ni. Bẹ́ẹ̀ bá jẹ́ abiyì, orúkọ yìí náà la fi ń pè é. Èyí jẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́ táwọn ibi kọ́kọ́ sọ. Ló wá sọ sínú lẹ́tà náà wípé salamun alamani tábà alihuda, àlàáfíà fún gbogbo ẹni bá tẹ̀lé mọ̀nà tó rí mọ̀nà tó tẹ̀lé. Amma ba'du, lẹ́yìn èyí o, Fa inni ad'uka bidi'ayatil Islam. Èmi Muhammad mò ń pè ọ́ pẹ̀lú ohùn Islam, ní pípé títí Islam. Aslim taslam yu'tika Allahu ajraka marrataini. Aslim, wá gbẹ́sìn, taslam, kò lè lálàáfíà. Bó o bá gba ẹ̀sìn, ó lálàáfíà. Yu'tika Allahu ajraka marrataini. Ọlọ́run ó wàá san ọ́ lẹ́san lọ́nà méjì. Yóò san ọ́ ní tayé tán, yóò tún san ọ́ ní títa kìyàmà. Fa in tawallaita, bó o bá wá kọ̀ wípé òun ò ní gba Islam, Kírísítẹ́nì náà ló máa ṣe. Fa innama alayka ithmul qibti. Wá lọ mọ̀ wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí àwọn ìdílé rẹ bá ṣẹ̀, ìwọ ló rù ú. Iṣẹ́ ti jẹ́wọ́. Bó o bá jíṣẹ́ fáwọn jàmá rẹ, kẹ́ni tó fẹ́ gbà kó gbà, tẹ́ni tó fẹ́ tí ó sì fẹ́ kọ̀ kó kọ̀, ìwọ ló rù gbogbo ẹ̀ṣẹ̀ náà. Ànábì kọ síbẹ̀ nínú lẹ́tà. Ànábì wá ka áyà fún nígbà tó jẹ́ wípé eré ìlànà Kìrìsìtẹ́nì lòún wà. Áyà tọ́lọ́mọ ọba fi bá àwọn ahlul kìtáàbù tí wọ́n ń pera wọn ní Kìrìsìtẹ́nì, áyà tọ́lọ́mọ fi bá wọn sọ̀rọ̀, Ọlọ́run Ànábì wá ka áyà náà sínú lẹ́tà náà. Ànábì ní kúl, Ọlọ́run sọ fún mi wípé sọ fún wọn, yá ahlal kìtáàbì, ẹ̀yin tá a fún ní tírà, ẹ̀yin Yehudi, ẹ̀yin Jíf, ẹ̀yin Nasọ́ra, ẹ̀yin Kírísítẹ́nì, ta'alaw, ẹ wá, ila kalimatin, ẹ wá lọ síbi gbólóhùn kan. Gbólóhùn yìí sawa'un baynana wa baynakum. Gbólóhùn yìí náà ló dá àwa tìyín pọ̀. Gbólóhùn yìí náà ló sọ wá dẹgbẹ́. Gbólóhùn yìí náà ní ń bẹ láàrin àwa àti yín. Eré gbólóhùn yìí náà ni Jésù tí wọ́n rán sí yín, eré ẹ̀ lọ́lọ́run ọba gbé dìde sí. Eré gbólóhùn yìí náà ni Mósè tí wọ́n rán sẹ́yìn Jíf, eré ẹ̀ náà ni Ọlọ́run ọba gbé dìde sí. Eré gbólóhùn yìí náà ni èmi tí mò ń jẹ́ Muhammad tọ́lọ́run ọba rán sí gbogbo ayé, eré ẹ̀ náà ni Ọlọ́run ọba gbé mi dìde sí náà ni la ilaha illallah. Kò sọ́ba kan àfọlọ́run. Ẹ̀yin Kírísítẹ́nì ẹ wá, ẹ̀yin jíìfù ẹ wá, Allah na'budu illallah. Àtàwa àtẹ̀yìn ẹ má jà sí nǹkan àfọlọ́hun. Ìbẹ̀nu tí Ànábì kọ sínú lẹ́tà. Wala nushrika bihi shay'a. Ẹ má jà wá orogún fọlọ́hun. Wala yattakhidha ba'duna ba'dan arbaba min dunillahi. Àwọn apá kan nínú wa kí wọ́n má mú apá kan lọ́lọ́run. Àwọn ọmọlẹ́yìn wa nínú mọ́sálásí kí wọ́n má mú àwa ìmáàmù lọ́lọ́run. Àwọn ọmọlẹ́yìn yín nínú ṣọ́ọ̀ṣì kí wọ́n má mú ẹ̀yin pásítọ̀ lọ́lọ́run. Fa in tawallaw, bẹ́ẹ̀ bá wá kọ̀ wípé àwọn ò ní sin Ọlọ́run, bẹ́ẹ̀ bá kọ̀ wípé àwọn ò ní ṣe Ọlọ́run ọba lọ́kan, bẹ́ẹ̀ bá kọ̀ wípé àwọn kan ò mọ̀ pé àwọn kan lọ́lọ́run, fàkúlù, ẹ jẹ́ ó bọ́ lẹ́nu yín, ishhadu bi anna muslimun, ẹ jẹ́rìí Pé àwa mùsùlùmí, àwa mọ̀lẹ́ ẹni tó juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́hun ni wá, àwa ìṣara yín gbà náà. Wa khatama al-kitaba bi khatimatin Muhammadu Rasulullah. Ànábì wá fi tẹ́ǹpà, ó fi kàṣe sísàlẹ̀ lẹ́tà náà. Kàṣe náà, ohun tí wọ́n kọ sínú ẹ̀ náà ni Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Lẹ́tà yìí, nígbà tí Muqawqis tó ka lẹ́tà tán, ó sọ fún Hatib tó gbé lẹ́tà wá, ó ní qad kuntu a'lamu anna nabiyyan qad baki. Mo mọ̀ wípé ànábì kan kù tó fẹ́ wá, gẹ́gẹ́ bí ohun tá a kà nínú Báíbùl. Mo mọ̀ wípé ànábì kan ń bọ̀ tó fẹ́ wá jíṣẹ́, ṣùgbọ́n kuntu azunnu annahu yakhruju bisham. Gbogbo èrò mi náà ni wípé ìlú Ṣáàmù náà ni ó ti jáde. Wàhùnáka makharajul anbiya, nítorí ibẹ̀ náà ni àwọn ànábì ti ń jáde nílẹ̀ Sham, nílẹ̀ Palestine, ibẹ̀ ni àwọn ànábì ti ń wá. Ibẹ̀ lèmi wò wípé ànábì tó kù ti ń bọ̀, ibẹ̀ ló ti fẹ́ jáde. Fa arahu qad kharaja min aridil Arab. Ṣùgbọ́n nígbà tó fẹ́ jáde, ilẹ̀ Lárúbáwá ló ti wá jáde. Walakinna al-qibta la tutawi'uni. Ṣùgbọ́n àwọn ẹni tí mò ń ṣoyè lé lórí tí wọ́n jẹ́ àwọn kíbútì, wọn ò ní gbà fún mi kí n sọ èyí tí mo wí yìí, kí n tẹ̀lé ànábì tó wá. Bí mo bá dán wò, wọ́n sọ mí kalẹ̀. Bí mo bá dán wò, wọ́n lè pa mí. Ọ̀dà kò burú, ó wá pe sèkìrìtẹ́ rẹ̀, ó wá sọ ohun tó fẹ́ kọ, ó wá sọ fún pé máa kọ báyìí: lè Muhammad ibn Abdullah. Lẹ́tà yìí fún Muhammad ọmọ Abdullahi ni, minal Muqawqis azimul Kipti, láti ọ̀dọ̀ al-Muqawqis ọba àwọn Kipti. Salamun alayka, àlàáfíà kó máa bá ọ. Amma ba'd, lẹ́yìn náà, faqad qara'tu kitabaka wa fahimtu ma dhakarta fihi wa ma tad'u ilayhi. Muqawqis ń kọ wípé mo ti ka lẹ́tà rẹ, mo sì gbọ́yé ohun tó o sọ síbẹ̀, ó yé mi, mo sì mọ ohun tó ń pè mí lọ sídìí ẹ̀. Waqad alimtu anna nabiyyan baki. Mo mọ̀ lámọ̀dájú wípé ànábì kan kù tí ń bọ̀. Waqad kuntu adhunnu annahu yakhruju bisham. Èrò mi, àníyàn mi náà ni wípé ilẹ̀ Ṣáàmì náà lànábì náà ti jáde. Waqad akramtu rasulak. Mo pọ́n ẹni ó rán sí mi, òjíṣẹ́ tó rán sí mi tí ń jẹ́ Hatib, mo ti pọ́nlé gẹ́gẹ́ bí àpọ́nlé tó yẹ ká fún àlejò. Wa ba'athtu laka bijariyatayn. Mo fi àwọn ẹrú méjì rán sí ọ. Lahuma makanun fil qibti azim. Ipò wọn nínú ìran kíbútì, ipò wọn nágbára o, ipò wọn kì í ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹni àpọ́nlé ni wọ́n o.
Àwọn ẹrúbìnrin méjèèjì yìí náà ni Maria tó jẹ́ ìyàwó ànábì àti Sirin tí ń jẹ́ àbúrò ẹ̀. Lẹ́yìn náà mo tún fi rán sí ọ Bagilatun Shahaba. Bagila yìí nǹkan gùn ni, bí ẹṣin ó ṣe wà náà ni òun náà wà, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà ni wípé bí ẹṣin bá gun kẹ́tẹ́, bí ẹṣin àti ẹranko tí máa ń dẹrù ni tí wọ́n ń pè ní himar, bí wọ́n bá súnmọ́ra wọn, ohun tí máa ń jáde ń bẹ̀, ọmọ tí wọ́n ń bí òun náà ní ń jẹ́ bagla. Bákan náà ń bẹ nú àwọn ẹ̀bùn náà, ẹṣin ń bẹ ń bẹ, oyin tí wọ́n máa ń mu ní ìlú Masara ń bẹ ń bẹ. Ó fún ní kẹ́tẹ́kẹ́tẹ́ àti bágílà. Bágílà yẹn ń jẹ́ ọmọ tí ẹṣin àti kẹ́tẹ́kẹ́tẹ́ bí. Bí kẹ́tẹ́kẹ́tẹ́ pẹ̀lú ẹṣin bá gura wọn, ọmọ tí ó jáde ń bẹ̀ náà ni wọ́n ń pè ní bágílà. Àwọ̀ rẹ̀ a máa fẹ́ jọ ẹṣin, kò ní mú ẹṣin, kò ní mú kẹ́tẹ́kẹ́tẹ́. Ó gbé ìran nǹkan gúngùn yìí sí, ó gbé ẹṣin sí, ó gbé kẹ́tẹ́kẹ́tẹ́ sí, ó fún lóyin. Bẹ́ẹ̀ náà ni ó fún ní àwọn aṣọ ńláńlá irú èyí tí wọ́n máa ń lò ní Masara lásìkò náà, ó fi sí. Ó wá fún 100 kìló góòlù. Ṣé ẹ mọ̀ wípé bí ọba bá fẹ́ fún ọba lẹ́bùn, nǹkan ńlá ni wọ́n máa ń fúnra wọn. Lẹ́yìn àwọn ẹrù yìí, ó fi ẹrú ọkùnrin kan ó fi lé tí ó máa jẹ́ ìránṣẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orúkọ ọmọkùnrin yìí, ẹrú yìí ní ń jẹ́ Mabur. Òjíṣẹ́ ànábì tó rán sí Muqawqis nílùú Masara, ó jáde kó lu Masara pẹ̀lú àwọn nǹkan ẹ̀bùn yìí. Al-Muqawqis bó ṣe pọ́n ànábì létó, ó pàṣẹ fún àwọn ọmọ ogun ẹ̀ wípé kí wọ́n ó sì Hátìbù dẹnu bodè Jẹ̀zíratil Àrọ̀bíyà kó tó di pé wọ́n padà. Wọ́n sì bàbá yìí nígbà wọ́n dẹnu bodè tí wọ́n rí àwọn ọkọ̀ tí ń lọ sí Madina, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ràkúnmí tó dẹrù ń lọ sí Madina. Bàbá yìí ní Hátìbù ń sọ fáwọn ọmọ ogun wípé ẹ máa lọ lé, ibi ẹ ṣe dé ó tó, èmi àti àwọn èèyàn yìí a máa lọ, Ọlọ́run ó ṣọ́ wa délé.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Nígbà tí wọ́n ń bẹ lọ́nà, Wọ́n ń bọ̀ ní Madina. Hatibu yìí bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí máa ṣe wáàsí fún àwọn ẹrú méjì lóbìnrin tó kó lọ́wọ́ náà ni Maria àti Sirin. Ń sọ fún wọn nípa Islam, ó sì ròyìn ànábì fún ọ̀kọ̀ọ̀kan wọn. Ó júwe ọlá tí ń bẹ fún Islam àti pé Ìsìláàmù náà ní ẹ̀sìn tó wá gbẹ̀yìn, àti pé òun náà ní ẹ̀sìn tọ́lọ́run ọba ò tẹ́wọ́ gbà. Gbogbo ẹni tí ò bá ṣe Ìsìláàmù kò lè rọ́nà lọ. Ó júwe ànábì fún wọn, ó sọ ìròyìn tí ń bẹ lára ànábì, ó sọ fún àwọn ẹrúbìnrin méjèèjì yìí. Ọlọ́run ṣí ẹ̀mí wọn fún Islam. Àwọn obìnrin méjèèjì yìí wọ́n gba Ìsìláàmù láti rí ọwọ́ Hátìbù lọ́nà kí wọ́n tó délé. Ṣùgbọ́n Mabur tí ń jẹ́ ẹrú ọkùnrin, Ọlọ́run ò fi ọ̀nà mọ̀ òun lọ́nà. Madina ni wọ́n dé tán, lọ́lọ́run wá fi ọ̀nà mọ́, lòun náà wá padà wá gba Islam. Àwọn ẹrúbìnrin méjèèjì tá a sọ yìí, Maria àti Sirin, ọmọ ìyá làwọn méjèèjì. Islam ò sì gba kẹ́yìn ó fẹ́ ọmọ ìyá méjèèjì, ọmọ ìyá méjì kó o fẹ́ wọn níyàwó, Islam ò gbà. Ìyá kan náà ló bá wọn méjèèjì tí ń jẹ́ Masihiya Rumiya, ṣùgbọ́n bàbá wọn ará Mọ́sàrà ni bàbá wọn. Nígbà wọ́n dé ọ̀dọ̀ ànábì, ànábì gba ẹ̀bùn yìí tìfẹ́tìfẹ́, ó wá gbé Sirin, ó fi ṣe ẹ̀bùn fún sọ̀hábà ẹ̀ àtàkùnrin ẹ̀ tí wọ́n ń pè ní Hassan ibn Thabit radiyallahu anhu. Ànábì wá mú Maria, ó fi ṣaya. Maria tí à ń sọ̀tàn ẹ̀ fúnra wa yìí. Maria ń bẹ pẹ̀lú ànábì lẹ́yìn ọdún méjì, lẹ́yìn ọdún kan tí Maria dọ́dọ̀ ànábì, ó lóyún fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó fẹ́ bímọ, ó bímọ ọkùnrin. Ànábì wa sọ ọmọ náà ní Ibrahim. Ànábì sọ yìí, ó fi wá àlùbáríkà lára bàbá gbogbo ànábì tí ń jẹ́ Ibrahim aleyhisselam. Ànábì sọ ọmọ ẹ̀ ní Ibrahim kó máa jẹ́ olóko pẹ̀lú bàbá gbogbo àwọn ànábì Ọlọ́run. Ó fi wá àlùbáríkà ara Ànábì Ibrahim. Bíbí Ibrahim tí Maria ti ń jẹ́ ẹrú tó bí Ibrahim, ìdùnnú ó gba ọkàn ànábì, ìdùnnú sì gba gbogbo lé àwọn mùsùlùmí. Ní títorí àwọn mùsùlùmí wọ́n ti ń retí ọkùnrin tí ó jẹ́ àrólé, tí ó jẹ́ múlẹ́rọ́ fún ànábì. Gbogbo àwọn ọmọ tánábì ń fẹ́ obìnrin ni wọ́n, obìnrin. Bẹ́ẹ̀ bá fẹ́ bí Àdíjà bá fẹ́ bí obìnrin, Bádìjà ó bá bí obìnrin, Bádìjà bá fẹ́ bí obìnrin. Ànábì ń retí ọkùnrin. Bẹ́ẹ̀ ni àwọn sàhábà, Àwọn mùsùlùmí wọ́n ń retí ọkùnrin, ó wá jẹ́ ẹrú ló wá bí ọkùnrin. Níjọ́ tí wọ́n bí Ibrahim ọmọ ànábì, ànábì ń sọ ńjọ́ náà wípé kọ́dí harara ha wáládùn ha, ọmọ rẹ̀ ti sọ di ọmọ. Ẹrú ni lánàá, ṣùgbọ́n ó ti dọmọ lónìí, ó dọmọlúàbí, kìí ṣe ẹrú mọ́. Kò sẹ́ni tó sọ di ọmọ, tó sọ di ọmọlúàbí tó ju ọmọ ẹ̀ tó bí lọ, ọmọkùnrin tó bí lọ. Ló fi wá di wípé gbogbo ẹni bá fẹ́ pé Maria, ó ti di ìyá Ibrahim. Maria di ìyá ọmọ fún ànábì, ó kò ní ẹrú lánàá ní jẹ́rú, lónìí ó di ìyá ọmọ. Òun pẹ̀lú àwọn ìyàwó tó kù wọ́n dẹgbẹ́. Àwọn Ansar tí wọ́n gba ànábì lálejò ní Madina, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe alápáǹtètè níbi wípé èmi ni mo fẹ́ tọ́ ọmọ ànábì, ẹgbẹ́ mi màá gbà tọ́, ọ̀dọ̀ mi ló fẹ́ gbé. Ọmọ ò tí ìnádún kan lórí, wọ́n ti ń jà ń díẹ̀ wípé èmi ni mo fẹ́ tọ́, ẹgbẹ́ fún mi, màá gbé lọ oko wa kó lọ mú wàrà. Báyìí ni ànábì gan fúnra rẹ̀ kò fẹ́ jáwọ́ ẹ̀ fún wọn. Ànábì wá wá ẹran ewúrẹ́, ẹran àgùntàn bíi méje, ó gbé kalẹ̀ wípé àyíbámọ̀ tó bá di wípé ọmú Máríyá ò bá fẹ́ máa jò dáadáa, ẹ máa fa ọmú àwọn ẹran yìí, ẹ máa fọ́mọ mi mu, ebi ò gbọ́dọ̀ pa á. Ọjọ́ ń lọ lórí ọjọ́, ọjọ́ ń lọ lórí ọjọ́, Ibrahim ń dàgbà, Ibrahim ń dàgbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀mí ẹ̀ ń so mọ́ ara ọmọ yìí léyìí tó pọ̀. Ànábì bẹ̀rẹ̀ sí máa nífẹ̀ẹ́ ọmọ yìí léyìí tó pọ̀. Ẹ wá gbọ́, nínú ilé ànábì, ǹjẹ́ Máríyá Kìbùtíyà tí ń jẹ́rú lánàá tó padà di ẹni abọ́kù ẹrú kúò lọ́rùn ẹ̀ lónìí nígbà tó bímọ, ǹjẹ́ owó tí ń ṣẹlẹ̀ nínú ilé ànábì, ǹjẹ́ òun náà faragbánú ẹ̀? Ǹjẹ́ orí ìnira owó tí ń ṣẹlẹ̀? Sayyidatuna Aisha, ìyá wa Aisha, ó sọ̀rọ̀, ó ní magartu ala mra'atin illa duna magartu ala Maria. Mò ń jowú lóòótọ́, gbogbo àwọn obìnrin tí mò ń bá jowú, mi ò bá ẹnìkan jowú tí owó ẹ̀ tó èyí tí mo bá Maria jẹ. Kí ló fà á? Wàdálíkà annaha kanati jamila jáàdà. Ohun tó fà náà ni wípé Maria ó yáyì, ẹgbára ni jáàdà, ẹnìkan ni tí ìwọ̀n orí ẹ̀ pọ̀, ìwọ̀n orí ẹ̀ ń dán. Fa'ajaba biha Rasulullahi sallallahu alayhi wa sallam. Yíyáyì tó yáyì, ó jẹ́ kí ànábì ó ṣàkólé kan ẹ̀ púpọ̀. Èèmọ̀ ni fún ànábì. Wa kana anzalaha awwala ma qadima biha fi bayti li Harith ibn Nu'man al-Ansari. Aisha ń jẹ́ ó yé wa wípé nígbà tí ànábì kọ́kọ́ mú ọmọ yìí dé ilé Haritha náà ló gbé sí. Ọ̀kan nú àwọn sọ̀hábà tí wọ́n ń jára Madina, àwọn òun ló fún Ànábì láyè nílé ẹ̀ lànábì gbé sí. Fàkánà tijaratana, Máríyá yìí ń jẹ́ aládùúgbò fún wa, ànábì ò gbé lọ́nà jíjìn, ìtòsí náà ni ànábì gbé sí, àjọ ń jẹ́ aládùúgbò. Fàkánà amatu layli wan nahari indaha, àtọ̀sán àtòru ànábì ò gbélé mọ́, ọ̀dọ̀ ẹ̀ lànábì ń gbé. Fàjàzíàtù, mo bá bínú, mo gbà bínú, mo bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí máa pariwo. Fàhàwálàhà ilal àlìyà, ànábì tún gbé kó ń bẹ́ẹ̀, ó dé àdúgbò míì, ànábì gbé lọ àdúgbò kan tí wọ́n ń pè ní àlàálíyà, ó gbé jìnnà sí wa. Ẹ̀kọ́ lèyí náà jẹ́ bó bá di wípé ìwọ oníyàwó méjì, ó rí wípé ìyàwó ilé ò fẹ́ gbà, gbé obìnrin náà jìnnà. Bọ́lá wọn bá bá ṣoore fún ìyàwó ilé, oyún lẹ̀ ń wá ni ọlọ́wọ́n bá wá dá lóhùn, ọmọ lẹ̀ ń wá ni ọlọ́wọ́n bá dá lóhùn, ló wá di wípé ìyàwó ilé ò fẹ́ rí ìyàwó náà sójúmọ́, sọ wípé ìmọ̀ni ń bẹ, èmi lọ́kọ, èmi ni mo kọ́lé, ìhun tó bá fẹ́ ni màá bá fẹ́, gbé jìnnà. Ìwé ẹ̀kọ́ yìí a ti rí kọ́ lára babalá wa Ibrahim nígbà tó gbé Hajar tó gbé sá lọ sí ìlú Jaziratil Arabiya. Báyìí náà ni Ànábì nígbà tí Aisha bẹ̀rẹ̀ owú jíjẹ, Ànábì gbé Máríyá, ó gbé kú òǹlé, ó gbé lọ àdúgbò míì, ó gbé jìnnà sí Aisha. Aisha ò tí ì dákẹ́, ó ní wàkánà yakhtalifu ilayha hunak. Ànábì ò tún gbélé, ànábì a máa para ọ̀dọ̀ ẹ̀ níbi tó gbé sí. Fàkánà dhalika ashaddu alayna. Èyí tí mo wí yìí tútù le jù. Ṣètòsí ni wọ́n wà tẹ́lẹ̀ àárín wọn. Nígbà tó di bá ànábì tún lọ, ànábì ò tún gbélé, ànábì àtúntọ́ lọ́hùn, àtúnlọ jókòó tì í. Mímọ́ kú òun lé lọ jókòó tì í nì, ó tún lé lára wa, ara wa ò gbà á. Summa razaqaha Allahu al-walada wa haramnahu minhu. Ìgbà tọ́lá òun fún fẹ́ ṣe orí ẹ̀ pé fóbìnrin yìí, ẹrú làwa ń pè, ẹrú làwa ń pè é, Ọlọ́run tún fún lọ́mọ, Ọlọ́run bùn lọ́mọ níhun táwa ń wá táàrí. Aisha ní sọ bẹ́ẹ̀, Aisha sòótọ́. Nínú ẹgbà wá atúríkà wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan ó gbé ọmọ Ibrahim, ó gbé sọ́wọ́, ó gbé séjìká, ó gbé lọ́dọ̀ Aisha. Ó wá pe Aisha, ó pè pẹ̀lú ohùn rẹ̀lẹ̀, ó pè pẹ̀lú ohùn dùnú láti jẹ́ kó wá rí ọmọ ọmọjọ dádì, láti lè wá wo Ibrahim wípé ọmọ yìí jọ mí. Nígbàtí Aisha jáde tó rí ànábì pẹ̀lú ọmọ ẹ̀ Ibrahim, ó ti mọ ohun tí ànábì fẹ́ ṣe. Ó di wípé ìgbóná ẹ̀mí, ìgbóná ọkàn ó dé bá Aisha lẹ́ẹ̀kan náà. Aisha ń wo ànábì ní wò wípé àá, kí ló dé? Ọmọlẹ́bí là nígbádùn ni. Kọ́dà wọn ló fẹ́ sunkún pẹ̀lú bó ṣe rí ànábì pẹ̀lú Ibrahim ńjọ́ náà. Ó wá sọ fún ànábì wípé ma ara bainaka wa bainahu shabaha. Èmi ò rí àmì wípé ọmọ ìjọ ẹ o, ọmọjọ mi tó ń sọ ọmọjọ mi, ọmọjọ mi, mi ò rí wípé ọmọ yẹn kan jọ ẹ o, òwú ni.
Fansarafa anha Rasulullah sallallahu alayhi wa sallam wa qad adraka ma ya'tamilu fi nafsiha. Ó ti yé ànábì, ànábì mọ̀ pé owó ti wọ̀ ọ́. Ànábì gbé ọmọ, ó padà sí ọ̀dọ̀ ìyá ẹ̀ tí ń jẹ́ Maria. Ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ. Ibrahim ń dàgbà, ń gbọ́n, ṣùgbọ́n kádàrá Ọlọ́run, ohun Ọlọ́run ọba bá ti kọ, ó yí Ọlọ́run. Kí ló dé tọmọ yìí ó dàgbà? Ó yí Ọlọ́run, àwa ò lè tú. Kí ló dé tọmọ yìí kú ní kékeré tí ò jẹ́ khalifa? Ó yí Ọlọ́run, àwa ò lè tú. Ọlọ́run ní kí ìgbóná kó dé sọmọ yìí. Wọ́n gbìyànjú àti lè wòsàn, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé ẹ̀pa kò gbóró mọ́, kò gbọ́, kò gba ìwòsàn. Ọmọ yìí ń bẹ́nu nira yìí. Níjọ́ kan ànábì wá, ó wá wò wọ́n níbi tí wọ́n wà. Ara ni ọmọ náà. Kí lànábì fẹ́ ṣe? Ànábì gbé ọmọ yìí kúrò lọ́dọ̀ ìyá ẹ̀, ó gbé lọ bí tí òun náà ń gbé. Máa gbé lọ́dọ̀ mi kí n lè máa bójútó. Níbi táwọn ẹni tí ń wo ọmọ yìí, tára ní ọmọ yìí, ànábì bẹ̀rẹ̀ sí máa sunkún. Ànábì wa ń sọ wípé inna ya Ibrahim la nugni anka minallahi shay'a. Ìrẹ́ Ibrahim, àwa ò ní agbára kan tá a lè ṣe fún ẹ̀hún níbi ọ̀rọ̀ Ọlọ́run, níbi kádàrá Ọlọ́run. A ò lè gbà ọ́ ńlẹ̀ lọ́wọ́ Ọlọ́run o. Báyìí ni wọ́n ń wá wòsàn fọ́mọ yìí, ṣùgbọ́n ọmọ yìí padà wá jáde láyé, ọmọ yìí padà wá kú. Ànábì wá gbé ọmọ yìí, ó gbé orí sórí fún sórí fún òkú ẹ̀, ó kíìsì fókú ẹ̀. Ànábì wá ń sọ wípé ya Ibrahim, ìrẹ́ Ibrahim, laula annahu amrun haqqun, bí ò bá jẹ́ wípé ọ̀rọ̀ kú ó di dandandan, wa wa'du sídìkì, àdéhùn ni tí ò gbọ́dọ̀ má ṣẹ, wa anna akhirana sayalhaqu bi awwalina, àwa tá a kù àti pé àwa tá a kù á padà lọ bá àwọn ẹni tí wọ́n ti lọ, tí wọ́n ti ṣáájú. Lahazanna alayka huzinan huwa ashaddu min hadha, àbá banújẹ́ lórí ikú rẹ̀ Ibrahim yìí ní ìbànújẹ́ tó ju ohun tó ṣẹlẹ̀ lọ. Wa inna bika ya Ibrahim la mahzunun. À ń banújẹ́ púpọ̀ lórí ikú rẹ̀ Ibrahim. Tabukil ain, ojú ń dami, wa yahzana al-qalbi, ẹ̀mí sì ń bàjẹ́, ọkàn ń bàjẹ́. Wala naqulu ma yusikhitu rabb, ṣùgbọ́n o, àní sọ ohun tí yóò bí Ọlọ́run ọba nínú, àní sọ lọ́rọ̀. Ohun tí ó dùn Ọlọ́run ọba nínú náà lásọ. Wàgúsílà, báyìí ni wọ́n wẹ ọmọ yìí, wọ́n sì ṣe, wọ́n gbé sínú ìtẹ́ kékeré. Ànábì wá kírun sí ọmọ yìí lára. Àwọn sọ̀hábà wa gbé lọ Bàkín tí wọ́n lọ ṣètọ́jú ẹ̀, wọ́n lọ sí. Tòun bó ti jẹ́ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìbànújẹ́ ń bẹ ní ẹ̀mí ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé èèyàn lèèyàn máa jẹ́.
Ànábì ò fọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run ọba ńlẹ̀, kò torí pé ọmọ rẹ̀ kú kó wá pé òun ó ju iṣẹ́ Ọlọ́run ọba ńlẹ̀. Kọ́dà ìṣẹ̀lẹ̀ ọmọ yìí ó ṣẹlẹ̀ níjọ́ ọdún léyà. Ànábì àyà dé fún ànábì nígbà tí ànábì ń banújẹ́ wípé inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Tá a fi parí ọ̀rọ̀ ìyá wa Maria Alikibutiya, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lásìkò gbàtánàbí ń bẹ láyé. Àwọn mùnáfìkì ńgbà wọ́n rí wípé ìyá ọmọkùnrin ni, báyìí náà ni wọ́n gbé rúmọ́ọ̀sì jáde, wọ́n lọ hun irọ́ wípé ẹni tí ń ṣe ọmọ ọ̀dọ̀ fún ìyá wa yìí náà ni Mabur tí wọ́n jọ kúrò ní ilẹ̀ Mọ́sírà, nítorí ńgbà wọ́n fún ànábì ní ẹrú yìí, ànábì yọ̀ǹda ẹ̀ fún ìyàwó ẹ̀ Máríyà kó máa bá jíṣẹ́, kó máa bá ṣe nǹkan, kó máa bá ṣe kó máa ràn lọ́wọ́. Báyìí ni àwọn kèfèrí, àwọn mùnáfìkì, wọ́n fẹ́ banú ànábì jẹ́. Wọ́n wá sọ wípé ọmọkùnrin yìí ń wọlé tọ̀ ìyá wa Máríyà. Ànábì wá sọ fún sọ̀hábà Àlíyì, ọmọ àbúrò bàbá ẹ̀ Àlíyù, wípé bá mi ṣèwádìí, ṣé òótọ́ ni àbírọ́? Bó bá jẹ́ òótọ́, mú Mọ̀búrù wá kó wá bẹ́ ọrùn ẹ̀ síbí yìí. Àlíyù wá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Nígbà tọ́lọ́run bá fẹ́ fọ ìyá wa yìí mọ́, níjọ́ kan Mọ̀búrù ń wẹ̀ nínú kànga tí wọ́n wà tí wọ́n ò tí ì parí iṣẹ́ ẹ̀. Ó bá rí Àlíyù bá dé, Àlíyù wá sọ fún wípé ukhruj, jáde kúrò nínú omi, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, ìwọ ni mo wá wá. Ànábì wá, Àlíyù wá fa ọwọ́ ẹ̀ jáde kúrò nínú kànga, ó jáde ní hóhò. Fàhídà huwa majibub. Nígbà tí ó jáde, ó rí wípé wọ́n ti gé ní nǹkan ọkùnrin, nǹkan ọkùnrin ẹ̀ wọ́n ti gé. Àwọn ọba àná wọn a máa sábà ṣe bẹ́ẹ̀ fún àwọn ẹrúkùnrin tí wọ́n máa ń wọlé tọ̀ wọ́n, kí wọ́n bá ṣèbàjẹ́ pẹ̀lú àwọn ìyàwó wọn àbáwọn ọmọ wọn obìnrin. Mọ̀búrù yìí láti ibi tí ó ti wá náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún. Àwọn ẹlòmíì wọ́n á tẹ ẹrú náà, wọ́n á tẹ lọ́dàá dépò wípé nǹkan ọkùnrin ò ní gbé. Nígbà tí Ali padà dọ́dọ̀ ànábì, ó ṣàlàyé fún ànábì wípé ẹni oní kí n lọ wádìí ẹ̀, agé ní abẹ́ ni, kò pé lára. Gbogbo ọ̀rọ̀ tí ń jáde ní ọ̀rọ̀ àwọn mùnáfìkì ni. Báyìí ni ìyá wa Máríyá, Ọlọ́run bá kẹ́, Ọlọ́run bá gẹ̀ ẹ́, ló ṣe wà ní abẹ́ ìjọba ànábì lẹ́yìn ìgbà kú ànábì. Ó lóṣẹ̀mí títí ó fi di àsìkò bàbá wa Sayyidina Umar, àsìkò ẹ̀ ló padà kú. Nígbà tí ànábì kúrò láyé tán, ìyá yìí ò bẹ́ nìkan ṣe, inú ilé ẹ̀ ní ń gbé. Tó bá jáde ń bẹ̀, yóò jáde lọ di sàárẹ̀ ànábì. Tó bá jáde ń bẹ̀, yóò jáde lọ di sàárẹ̀ ọmọ ẹ̀ ní Bàkín. Tó bá jáde ń bẹ̀, yóò jáde lọ wo ọmọ ìyá ẹ̀, àbúrò ẹ̀, Tí ń jẹ́ Sirin tí wọ́n kọjọ wá. Nígbà tó jáde láyé, bàbá wa Sayyidina Umar ó lọ́gùn, ó kéde fún gbogbo àwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà jáde lérò tó pọ̀ tí Umaru kírun sí ara òkú ẹ̀ tí wọ́n fi sí sí bàkí ẹ̀. Ọlọ́run bá yọ́nú sí, bá wa gbà lẹ́rú, àtòun àti àwọn ìyálé ẹ̀, àtòun àti àwọn orogún ẹ̀. Ọlọ́run kẹ́ wọn pọ̀, ọlá àti tóbi tọlọ́run mọ́ fi àwa náà ńlẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.